Àlọ́ olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
A ti wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbé àṣà, ìṣe àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú Yorùbá lárugẹ ní òkè òkun àti káàkiri àgbáyé. Tí wọ́n máa sọ pé ọlọ́tọ̀ sọ pé tòun ọ̀tọ̀, bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ gbajúmọ̀ ọmọ orílẹ̀-èdè tí a mú wá fún yín. Ìdí ni pé bí wọ́n ṣe jẹ́ olórin, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ òṣèré tíátà, ni wọ́n tún wá jẹ́ agbé àṣà lárugẹ. Ẹ̀yìn kan tí a máa gbé yẹ̀wò ní sáà tá a wà yìí, á dá lé nǹkan méjì tó ṣe pàtàkì nínú ìgbésí ayé wọn. Bí a ká sọ pé mẹ́ta, àkọ́kọ́ ni orin, ẹ̀kejì ni eré orí ìtàgé, ìkẹta ni àṣà. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mùtá. A fẹ́ kí àlejò wa kí wọ́n dárúkọ ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ǹlẹ́ lé èèyàn wa, orúkọ mi ni Ọdúnọlá Thompson, tí gbogbo èèyàn ń pè ní Breezy. Àwọn míì ń pè ní Breezy Bows. Bọ́ọ̀sì ẹ̀ kò ń ṣe BOSS o, BAWZ. Èèyàn tó ní ìgboyà láti ṣe oríṣiríṣi nǹkan. Ẹni tó ń kọrin, tó ń ṣe tíátà, tó tún ṣe business, tó ń travel. Ah, èèyàn tó lọ́kàn ni o, torí kò easy láti fi lélẹ̀ láti lọ sí ibi tí kò sẹ́bí, tí kò sára, láti lọ máa gbé bẹ̀. So ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn. So bó wà ní o.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀ dáadáa náà ni ó wà nínú Abidi. Mo tẹ́ máa gbé yẹ̀wò ní àsìkò yìí, ẹ jẹ́ ká kọ́ mú báyìí. Ibo lẹ ti wá? Àwọn wo ló bí yín? Àwọn wo ló ṣẹ̀ yín?
Ah, ilẹ̀ yìí náà lọ ti bí mi. Bàbá mi ló ń jẹ́ Reverend Dr. K.O. Thompson, olùdásílẹ̀ church ní àwọn ìjọsìn Kérúbù and Séráfù. Then màmá tó bí mi ló ń pè ní Sabina Jọkẹ́ Thompson. Bàbá mi wá láti Abẹ́òkúta, ọmọ Ẹ̀gbá Mọlúṣàbí.
Gbòǹgbò Àkàlà.
Ọmọ Gbòǹgbò Àkàlà. Ìyá mi wá láti Fìdítì ní Ọ̀yọ́. So wọ́n bí mi sí Èkó ńbí, mo sì lọ sí school l'Ékòó ńbí. Mo lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ l'Ékòó àti grammar school náà l'Ékòó. Mo dẹ̀ tún lọ sí Ọ̀ṣun State College of Education ní Ìlá Ọ̀ràngún.
Ìlá Ọ̀ràngún.
But mo drop out níbẹ̀ yẹn. Mo ṣẹ̀ wá correct mistake mi padà ní Lagos State University ní Èkó níbí báyìí, LASPOTECH. So ìgbà tí ó yá, bẹ̀rẹ̀ sí í ṣe fíìmù. Lákọ̀ọ́kọ́ náà, orin ni mo fi bẹ̀rẹ̀, mo máa ń rap ni. So from there, àwọn indigenous rap. Ìgbà tó tún yá, mo tún rò pé okay, songwriting ló tún wà okay. Mo bẹ̀rẹ̀ sí í kọ orin. Ṣùgbọ́n gbogbo orin náà bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn wa, torí pé mo kéré báyìí ni mo bára mi ní department choir. A pọ̀. Oríṣiríṣi department dẹ̀ ló dẹ̀ wà. Àwọn kan ń ṣe ọmọ ogun, àwọn kan ń ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n èmi tèmi, mo bára mi ní department akọrin, ká máa kọrin. So ó túmọ̀ sí pé àwọn tó bí mi lórí pé, ah, eléyìí tẹ́nu ẹ̀ mú ṣámṣám di orin yìí o, ìdí orin ni ẹ jẹ́ ká fi sí. Mo bẹ̀rẹ̀ sí ń lùlù, mo bẹ̀rẹ̀ sí ń lo microphone láti kọrin. From there, mo ní group tèmi tá a máa ń lọ sí birthday, ìkómọ, a máa ń lọ sí ibi tolókùú, a máa bá wọn kọrin bẹ́ẹ̀. Ìgbà tó tún yá, mo tún bẹ̀rẹ̀ sí í ṣe MC, sọ̀rọ̀sọ̀rọ̀, ó lágbára. So láti ibẹ̀ lọ, mo bẹ̀rẹ̀ sí í kọ orin tó jẹ́ tí kì í ṣe orin gospel, tó jẹ́ orin bí orin ìfẹ́, orin bí orin birthday, orin tó jẹ́ ìròyìn ayọ̀ ṣá. So from there, mo bẹ̀rẹ̀ sí record orin, a máa submit promo CD wa káàkiri. But kò easy. Láti ibẹ̀ lọ ni mo ti pàdé ọmọbìnrin kan, Táwà Balógun. Òun ló introduce mi sí movie anyway. So a bẹ̀rẹ̀ sí í ṣe fíìmù yẹn. Láti ibẹ̀ lọ mo pàdé ọ̀gá mi Délé Ògúndípẹ̀. Mo join group wọn, a bẹ̀rẹ̀ sí í ṣe fíìmù lọ. Àwọn ọ̀gá wa, Yínká Quadri, Ògògó, Ọmọkúlódò.
So a bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi, but àmọ́ kò sówó díẹ̀, kò sówó díẹ̀. And then owó kọ́ ni ìbẹ̀rẹ̀, owó kọ́ ni ìfẹ́ àkọ́kọ́ fún orin àbí fíìmù. Ṣùgbọ́n tó bá di stage kan, tọmọkùnrin ò bá lè wọ mọ́tò lọ síbi tó fẹ́ lọ, tọmọkùnrin ò bá fẹ́, tí ò bá lè rí owó mú lọlé láti jẹun, ó máa jẹ́ problem. So owó náà kan pa. So láti bẹ̀rẹ̀ lọ náà ni mo ti rò pé okay, jẹ́ kí n pọ̀ sókè, kí n rajà. Wo business tí mo ṣe bí báyìí gbà yẹn, bí ká tago láti fi kún business ẹ̀, kò tó nǹkan kan. So mo fi lọ sí Brazil. So ká sọ pé ọdún 10 mi rèé ní Brazil.
Ah, ìrìnàjò gẹ́gẹ́ bí orúkọ yín pé ọkùnrin ogun, òun náà ni ká kọrin ẹ̀mí díẹ̀, a tún bọ́ sínú orin ìfẹ́, a tún ṣòwò, a tún ṣe tíátà. Ìrìnàjò tí ó gba akíkanjú èèyàn láti ṣe ni. Ìgbà tẹ́ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín sà, ẹni tó bí yín, pásítọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ orin láti inú church.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé gẹ́gẹ́ bí ọmọ pásítọ̀, ẹni tó bẹ̀rẹ̀ láti inú ilé ìjọsìn, gospel lẹ́kẹ̀ máa kọ strictly, kẹ́ tẹ̀ máa yà síbòmí. Kí ló tẹ̀ yà síbẹ̀?
Mo rí pé ẹni tó bá ti ń sọ̀rọ̀ ìròyìn ayọ̀, tó ti ń sọ̀rọ̀ ìròyìn ayọ̀ ní ọ̀rọ̀ tó ọ̀rọ̀ orin, ó ti ń kọ gospel nìyẹn. Gospel túmọ̀ sí pé ó gbọ́dọ̀ jẹ́ orin Kristẹni, torí ó gbọ́dọ̀ jẹ́ orin tí gbogbo ayé gbọ́dọ̀ gbọ́ ni. A rí pé ìgbà míì táwọn Christian bá kọrin, Mùsùlùmí lè má gbọ́, torí àdàbí gbà pé ah, orin àwọn kiri lélẹ́yìí. Ṣùgbọ́n ohun tí èmi ń believe ní gospel ni pé tẹ́ bá ti lè ń sọ̀rọ̀ tó jẹ́ ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ là ń pè ní gospel. Gbogbo so kò ní láti jẹ́ Christian ló gbọ́dọ̀ gbọ́ àbí Muslim. So wọ́n mú fi wọ́ bí orin ìfẹ́, because ìfẹ́ làkójá òfin. Ìfẹ́ tó sọnù nílùú wa náà ló jẹ́ kí gbogbo ẹ̀rí dúdú báyìí. So ìfẹ́ ló ṣe kókó gbogbo tá a bá máa ṣe láyé. Ìfẹ́ gangan fúnra rẹ̀ ẹ̀sìn ni. So èyí tó mú èmi lọ́kọ́ mú èmi lọ síbi ọwọ́ apá bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mi ò kì í ṣe gospel artist. Mi kì í ṣe gospel artist tó máa kọrin ní church. Ṣùgbọ́n kò síbi tá a ti lè gbọ́ orin tèmi kọ. A lè gbọ́ nílé ìjọsìn. Nínú ọ̀fìn, nínú ọlá lọmọ pàǹdọ̀rọ̀ dàgbà o. Orin tó ń ṣíyàn létí nìyẹn, tó lè fúnyàn ní okun àtàgbára láti lè tẹ̀síwájú sí ní gbogbo ohun tó bá ń ṣe láyé. So èmi túmọ̀, èmi believe pé orin gospel náà nìyẹn. Títa ríro là kọ́là o, bódélẹ̀ tán adóge o. Kò sí ẹni máa gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá tí ó sọ pé orin ṣọ́ọ̀ṣì lélẹ̀ àbí orin mọ́ṣáláṣí lélẹ̀. Ṣùgbọ́n ẹ rí pé orin tó mú ìròyìn ayọ̀ wá ni, tó mú ọkàn le fún ọmọ ẹ̀dá láti tún tẹ̀síwájú sí. So mo bẹ̀rẹ̀ sí kọ hip hop náà because ẹ̀bùn yẹn pọ̀ lóríṣiríṣi. Kì í ṣe fún gospel nìkan. Ó lọ fún pé ah, tí a bá fẹ́ jó party náà, ó yẹ ká lè kọrin bẹ́ẹ̀. Tí a bá fẹ́ jó ní ilé, nínú ilé wa náà, láàárín àwọn ọmọ wa, láàárín ọkọ láya, àwọn orin tá lè gbọ́. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ṣe gbogbo kọ oríṣiríṣi orin nìyẹn. Mo tiẹ̀ ń kọrin fún àwọn ẹlẹgbẹ́ mi míì. Ẹlòmíì á fún wa credit, ẹlòmíì ò ní fún wa ní credit. Ṣùgbọ́n a gbàgbọ́ pé Ọlọ́run lọba tó pé èrè fẹ́ dà.
Yá, ẹ kú òun, ẹ kú òun. Ẹ jẹ́ ká mú báyìí, ẹ jẹ́ ká mú báyìí. Orin inú church lẹ ti bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ kí wọ́n tó máa ń pè ní pé èèyàn lè bẹ̀rẹ̀ kéékèèké, kéékèèké, kéékèèké tí ó ti là àgbáyé já. Ìyẹn ni pé tá à ń ṣe lábẹ́lẹ̀, à ń ṣe ní church, à ń ṣe fáwọn choir, but professionally, ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀? Then kí lẹ release? Ṣé single lẹ release nígbà yẹn ni to make your name a worldwide name?
Tí n bá sọ pé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ professionally, mo lè má lè get it right because mélòó mélòó orin tá ti record tí ò tiẹ̀ data, ó pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n ìgbà tí mo wá láǹfààní láti lè sọ fún yín pé mo bẹ̀rẹ̀ gangan, òun ni 3 years ago, nígbà tí mo release Ọmọ Pàǹdọ̀rọ̀ officially, orin tí mo lè gbé síta pẹ̀lú owó ara mi. Ìyẹn la máa pè ní official one tí gbogbo ayé tí ń bá wa gbọ́. Òun ni orin tó ń pè lọ́mọ Pàǹdọ̀rọ̀. Nínú ọ̀fìn, nínú ọlá, lọ́mọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà o. I'm gonna make it to the top o. Títa ríro là ń kọ́là o. Ó délẹ̀ tán adóge o. I'm gonna make it to the top o. So ẹlẹ́ẹ̀kejì mi náà wá ní 2020, 2022, High Key, that is, see me on the high key, enemies only want me on the low key. Ọmọge súnmọ́ mi ká mílíkì, no time oh, oh, àti Abella, Orin ìfẹ́ nìyẹn. See, I'm melting like a Bella, Bella, Bella. Oh, let me show you how to fly without wings, girl. No be ṣeré ṣeré. Let me show you what it feels like to be in love. Baby, see, I'm melting like a Bella, Bella, Bella. Àmọ́ ìta ìṣẹ̀gbéjáde sí tí gbogbo ayé ń jó lọ́wọ́ báyìí ojú Sisi Èkó, Sisi owó ìbàdí láyé wá, ó wá ká mi wọlé, ó yá náà kí ló dé? I'm a loyal, loyal booty fan, baby, come get my goodie bag. Tó ń lọ ta sí ṣe ya fídíò ẹ̀ tí gbogbo ayé ń kó jẹ
Tó ń lọ ta, tí gbogbo ayé náà kò yà wá gan akójẹ, èmi gan ti gbọ́, èmi gan ti gbọ́. Ẹ káwọ́ fẹ́ sà, Ọmọ Pàǹdọ̀rọ̀ yẹn, orin ìṣítí ni, orin tó máa ń tàyàn jí, orin tó máa yẹ kí èèyàn continue even tó bá wà ní at very low ABB, it will tó máa ginger èèyàn, tó máa yẹ kí èèyàn, Okay, there's a future, there's a bright future." Ṣé experience yín lẹ fi kọrin yẹn ni, àbí ẹ kàn wò pé okay, báwo la ṣe fẹ́ encourage àwọn èèyàn wa pé nǹkan tó bá ń bá pàdé ńsìn, kán má relent, kán continue doing what they know how to do best?
Ẹ orin yẹn, mo fẹ́ lè sọ pé ìgbà tí mo ní ìdojúkọ ni mo kọ orin yẹn. Ìdojúkọ tó pọ̀ lọmọkùnrin máa ń rí, ó sì especially ọmọkùnrin tó sọ pé ó jíjí ayé tó lóun lòún fẹ́ máa kọ, tó jẹ́ pé gbogbo ẹ̀kọ́ kò rọgbọ. Ṣùgbọ́n ìkankan wà tí mo ní nígbà yẹn tó ju ohun gbogbo lọ, òun ni Ọlọ́run. Ìgbà tí ọkàn mi bá ti pòrúurú bẹ́ẹ̀ yẹn, tí gbogbo ẹ̀ dàrú, ó lè pé tí mo bá sùn báyìí ni àbí tí mo bá kàn jókòó tí mo relax, màá ṣe máa gbọ́ orin létí mi. Orin yẹn bí orin ìṣítí tí ẹ̀mí ń kọ fún èmi gan láti jẹ́ kí ọkàn mi le, láti má lè give up ni. So mo rò pé irú orin báyìí kò ní dáa kó jẹ́ èmi nìkan ló máa gbọ́, because orin yẹn ó tún ayé mi ṣe gan, ó ràn mí lọ́wọ́ gan nígbà yẹn, ó sì tún ràn mí lọ́wọ́ dòní. Mo wá pé kò ní dáa kí irú orin bẹ́ẹ̀ yẹn kàn lọ, torí pé mo wo gbogbo orin tí mo ní, orin yẹn pọ̀, mi mọ̀ tí fẹ́ choose. Mo rò pé okay, let me make a good welcome, ìtọ́ máa fi mọ̀ pé yes, mo ti dé fún àwọn, because mo rí pé ìgbà yẹn tí mo kọ́kọ́ kọrin, àwọn Yorùbá ló really ń gbórin mi jù. Okay, let me make a good welcome back, let me give them something tó yẹ pé wọ́n máa ti fi rántí mi pé ah, ọmọ yìí lélẹ̀, because in one or two places mo ti ṣe advert kékeré kan gbà kan rí táwọn èèyàn promise me máa bẹ́ẹ̀ play ẹ̀, ẹlòmíì play, ẹlòmíì ò play ẹ̀, torí pé kò sówó gbà yẹn. Náà mo wá rò pé jẹ́ kí n jẹ́ orin yìí, jẹ́ kí n tún fi kọ́ jáde kó tún lè mú ọkàn èèyàn púpọ̀ le. And then kẹ́lẹ̀ máa wo orin yẹn bó ṣe lọ tó yẹn. Ha! Àwọn mo láwọn èèyàn tó ń pè mí láti everywhere in the world tó máa ń ṣàdúrà fún mi. Ẹlòmíì á kàn dédé pè mí ní, á kàn máa ṣàdúrà fún mi. Ẹlòmíì á kàn ní kí n send account number mi, wọ́n á dẹ̀ fún mi lówó, because mo mọ̀ pé orin yẹn bá wọn pàdé ní ibì kan ni tó yẹ pé ó lágbára, tó yẹ pé orin yẹn tún mọ́ àwọn náà lọ́kàn le. Tó yẹ bá farabalẹ̀ gbọ́ lyrics yẹn, á rí pé orin tó jẹ́ orin tó ń kíyàn láyà ni, tó ń sọ fún yàn pé má give up, don't give up láyé, keep pushing. Nínú ọ̀fìn, nínú ọ̀la lọmọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà. So ó jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá gan. Àwọn èèyàn ní àwọn èèyàn lè má accept ẹ̀, mo ní mi ò mind. Bó jẹ́ èèyàn 10 péré ló gbórin tó ní ilé tó lè mú ọlọ́kàn le láti lè move on, ó ti tó àti make impact nìyẹn. Kò yẹ kó jẹ́ gbogbo ayé náà ló máa gbọ́ orin tí èèyàn kọ ń gbà mí. Ṣùgbọ́n orin yìí, ọkàn mi kàn ní kí n kọ jáde, mi mọ̀ bóyá torí ẹnìkan àbí torí ẹni tó ń wò mí lórí yẹn. So ẹ lọ gbọ́ Ọmọ Pàǹdọ̀rọ̀, wà everywhere.
Ẹ bá mi kọ́ lẹ́ẹ̀kan sí káwọn èèyàn ṣe.
Nínú ọ̀fìn, nínú ọ̀la lọmọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà o. Títa ríro là ń kọ́lá o. Bódélẹ̀ tán àdógé o. I'm gonna make it to the top oh. I've got my mind on the crown. That's what I'm all about. I no go look back. I no go look back. There's nothing stopping me, 'cause I'm heading for the throne. I no go look back. I no go look back. Nínú ọ̀fìn, nínú ọ̀la, nínú ọ̀fìn, nínú ọ̀la, nínú ọ̀fìn, nínú ọ̀la ńlá o, lọmọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà o.
Ah, ṣe ẹkùn.
Ẹ ṣé gan sir. Ah, bàbá, bí a ṣe ń gbóhùn yẹn bí pé wọ́n ti edit, wọ́n ti treat voice yẹn. Raw talent. And ẹ ti dákọ̀ bí single bí mẹ́ta àbí mẹ́rin fún wa báyìí sìn.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé ká máa expect EP lọ́wọ́ yín ni àbí complete album?
Àti lè sọ̀rọ̀ album báyìí, ẹ ká sọ̀rọ̀ EP. Kí ọdún yìí tó fi ẹnu gún, kó tó fẹ́ ẹnu gúnlẹ̀, EP mi á jáde. Táwọn èèyàn lè fi gbọ́ much of me, more dexterity, more, wọ́n máa fi mọ̀ pé yes o, ẹni yìí ò ṣeré o. Tẹ máa nílé gẹ́gẹ́ bí àwo, tẹ máa lè gbọ́ nínú ilé. So then I will be shooting more, àwọn máa ya fídíò lóríṣiríṣi lọ́dún yìí. Then I máa drop singles now because Ní oṣù tá a ṣẹ̀ wọ̀ tẹ́lẹ̀ jẹ́ on the first yìí, orin kan máa jáde nínú oṣù yìí. Ká tó rí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, á jáde. Then a máa ya fídíò ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Then fíìmù kan ń bọ̀ tó yẹ pé a fẹ́ ṣe lórí Ọmọ Pàǹdọ̀rọ̀ yẹn gan, because Ọmọ Pàǹdọ̀rọ̀ the culture ó ń bọ̀. Ọmọ Pàǹdọ̀rọ̀ the culture ó ń bọ̀, tí a kó àṣà dání, tá a mú a little bit of modern láti tún sọ̀rọ̀ nípa mímú ọkàn le fún ara wa. Àwa ọmọ, kò sí nǹkan tá a lè máa go through láyé. Wọ́n ní bí ògo ẹni bá ṣe máa tó náà ni challenges ẹ náà ṣe máa, ó ṣe máa wà. Igi tí ò léso, wọn kì í sọ̀kò bá. Igi tó léso la máa ń jùkò bá. Àgbálùmọ̀ tó bá rí lókè bá àbí máńgò, ibẹ̀ lọmọ kékeré máa ṣùrùbò. So ẹni tó lógo náà ló ní ìdojúkọ. So ẹ jẹ́ kí eléyìí kó mú yín lọ́kàn le.
Yà, eré orí ìtàgé, eré orí ìtàgé, ìrírí yín ìgbà tẹ́ ẹ dáàrin wọn, ẹ bẹ̀rẹ̀ dárúkọ pé ẹ dárúkọ àwọn kan tó jẹ́ bí atọ̀nà yín débẹ̀, alàgbà Yínká Quadri, èèyàn wa tó wà l'Amẹ́ríkà, Délé Ògúndípẹ̀.
Délé Ògúndípẹ̀.
Kí ni ìrírí yín pàápàá ẹ̀yin kì í mú báyìí, ìrírí yín gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ darapọ̀ mọ́ wọn? Ẹ pé it's a very competitive Market jẹ́ pé everybody náà ló fẹ́ hàn, everybody ló fẹ́ Then èkejì ni pé arẹwà ọkùnrin ní industry entertainment àbí especially theatre world, àwọn obìnrin máa ń nífẹ̀ẹ́ sí ẹni tó bá rí bẹ́ẹ̀ rí.
market. jáde.
So báwo lẹ kó pẹ̀lú wọn, then ìrírí yín àti ẹ darapọ̀ mọ́ wọn nígbà yẹn?
Lóòótọ́ kò rọrùn ṣá, kò rọrùn láti lè dìde pé ẹ fẹ́ lọ join àwọn ní tíátà. Ṣùgbọ́n nǹkan kan wà tí èmi kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ìgbà tá kọ́kọ́ tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ṣe Super Mom, Táwa Balógun ló introduce mi nígbà yẹn, because òun ló produce títí ọdún yẹn lọ́hùn, tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn òbí tó ti ṣe oríṣiríṣi fún ọmọ, nǹkan ṣe fún ọmọ kan, ọmọ tó lè yàn kó tó lè yanjú. So ìtàn tó bá gbomijé lọ́kàn àwọn èèyàn ló ń jẹ owó gbà yẹn. So ó jẹ́ nǹkan pàtàkì fún mi. Ibẹ̀ ni mo tún wá pàdé Délé Ògúndípẹ̀. Ìgbà tí wọ́n rí bí mo ṣe ní akitiyan mi nínú eré yẹn, so wọ́n wá sọ fún mi pé okay, ṣé mo lè wá máa wá sí Yorùbá film láti wá máa ṣeré? Mo ní lóòótọ́ ni, which was a very nǹkan tó jẹ́ nǹkan ìwúrí fún mi pé àwọn tiẹ̀ rí iṣẹ́ tí mò ń ṣe, wọ́n dẹ̀ fẹ́ràn ẹ̀. So wọ́n máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá. Àwọn èèyàn tiẹ̀ rò pé ọmọ Íbò ni mí gbà yẹn, torí mo rántí, kí lórúkọ director wa àgbà yìí, Abbey Lanre. Wọ́n ní, "Ṣọ́mọ Yorùbá lélẹ́yìí, eléyìí ò kí ṣọmọ Yorùbá." Mo lọ́mọ Yorùbá ni mí. Wọ́n ní kí n júwe ara mi Yorùbá. Mo bá bẹ̀rẹ̀ sí ń pòwe fún wọn. Ó tẹ̀ tó gbà tí mo bẹ̀rẹ̀ sí ń rọ́ Ẹ̀gbá. So wọ́n á ní, "Ah, ọmọ yóò jọ ọmọ Íbò." So àwọn bí àwọn ẹlẹ́gbọ̀n àgbà bẹ́ẹ̀ yẹn, àwọn ló jẹ́ kí ó rọrùn fún irú àwa yìí, because bí wọ́n ṣe rí mi ni wọ́n fẹ́ràn mi. Wọ́n ní, "Ah, ọmọ ó ní ìtẹríba." Ẹlòmíì lè wò mí lọ́kàn, á ní, "Ah, ọmọ yìí ní eléyìí, eléyìí ò lè ní ìtẹríba." Àmọ́ ẹni tó bá gbọ́rọ̀ ẹnu mi, á rí pé nǹkan tó ń rò lọ́kàn yẹn kò rí bẹ́ẹ̀. So láti ibẹ̀ lọ, àwa bẹ̀rẹ̀ group ti Délé Ògúndípẹ̀. So láti ibi group yẹn lọ ti tún rí àwọn nǹkan tá a tún lè ṣe. Ìgbà tó yá, wọ́n ní, "Ah, irọ́, ọmọ yìí kò yẹ ká fi sílẹ̀ ní inú ẹgbẹ́, ẹ jẹ́ ká tètè máa mú lọ sí ìta." So God bless Délé Ògúndípẹ̀ wherever you are, because wọ́n encourage wa gan, wọ́n dẹ̀ support wa gan until the time tó fi lọ sí America, tó fi di pé gbogbo wa náà bẹ̀rẹ̀ sí náà ti ń jáde. Ìdojúkọ yẹn pọ̀ gan, torí pé ìgbà yẹn a respect owó, tí ẹ mọ̀, a ṣe fún owó, àkànṣe à ń ṣe fún torí pé ìfẹ́ ta ní sí iṣẹ́ yẹn. Ìdojúkọ yẹn pọ̀ gan, because ẹ̀rẹ́ lómi tó máa gbé mọ́tò wá, ẹni tí ò tó yàn gan, tó yẹ máa sọ̀rọ̀ sí yàn báyìí, ẹ̀rọ kò bí apá Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá yín ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ìyẹn jẹ́ distraction, torí kò síbi tí èèyàn dé náà tí ò rí ìdojúkọ. Even ẹni tó ń ṣiṣẹ́ ní bank, ó ní ìdojúkọ. Ẹni tó ń ṣiṣẹ́ nílé epo, òun náà ní nǹkan sọ. Now, ní industry lóòótọ́ làwọn obìnrin máa ń sọ pé okay, àwọn actors wọ́n máa ń like wa, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ náà. Ọlọ́run ló ń kọ́yàn bó ṣe máa rìnrìn àjò ẹnu ayé. Èmi náà láti ilẹ̀, ìgbà tí mo dé industry, mi ò fi tóbìnrin ṣe. Even àwọn kan máa parọ́ mọ́ mi pé mi ń fẹ́ àwọn, so that kí àwọn tó ń toast wọn bá lè dẹ̀yìn lẹ́yìn wọn. Ojú gbangba ta báyìí mo ti máa sọ fún wọn pé irọ́ ló ń pa wọn. Èmi ò fẹ́. Tó jẹ́ pé àwọn ọ̀gá ẹ̀ wá like mi. Nínú gbogbo àwọn táwa mẹ́ta jẹ́ ọkùnrin, ó láwọn kan tó wà comfortable pẹ̀lú, torí pé táwọn bá dé location báyìí, obìnrin náà máa lé kiri. Wọ́n rí pé eléyìí akọ́ṣà dájókòó ni. Wọ́n máa ń sọ̀rọ̀ obìnrin, a lè jọ jẹun papọ̀, ká jọ ṣeré o, ṣùgbọ́n ibi iṣẹ́ ẹ̀ ní ọkàn ti tèmi wà.
So láti lè, mo tún jẹ́ ọmọ onígbàgbọ́, láti lé ni wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ lé, ẹ̀kọ́ Bíbélì. Gbogbo nǹkan yẹn mú wa lọ́kàn, ló jẹ́ nǹkan tá a fi ń ṣe agbára, torí pé kò easy náà kí ọmọkùnrin kó mójú kúrò tó bá rí ìdí ńlá.
Bẹ́ẹ̀ni, kò rọrùn.
Kò rọrùn o.
Kò rọrùn.
Kò rọrùn, kò rí kọ́ ọmọkùnrin, obìnrin tó ṣe dáadáa tó lóun mójú kúrò. Àmọ́ ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ìgbàgbọ́ yẹn, ó fún wa ní òun ló jẹ́ ìtọ̀nà fún wa láti mọ ibi tá a máa gbé ẹsẹ̀ wa sí. So òun kò jẹ́ kí n rí gbogbo kíní. Ah, àìmọye ìrírí. Èèyàn kan ti mú mi lọ sí oníkìndé epo sí mọ́tò mi ìgbà tí mo tẹ̀ tí mo lọ abroad mo dé yìí. Ó dẹ̀ mú mi lọ Èkìtì, Ẹ̀rìn Ìjẹ̀ṣà, Ẹ̀rìn Ilé, káàkiri pẹ̀lú mọ́tò mi. Wọn ò depo sí mọ́tò mi, mo depo sí fúnra mi o. A dẹ̀ lọ káàkiri bẹ́ẹ̀ yẹn fún gbogbo àìmọye ọjọ́ yẹn. A dẹ̀ padà sí Èkó láì ṣiṣẹ́ kankan lọ́hùn. Ìgbà tí mo dé Èkó ló ṣe fún mi one scene. So nǹkan tèmi kọ́ mọ̀ ni pé àtẹni tó ṣe dáadáa, àtẹni tí ò ṣe dáadáa, gbogbo wa gbogbo wọn náà lọ́lọ́run rán sí yàn. Tó bá rán wa sí, tóun bá ṣe lẹ́yìn, èmi náà mo lè má nìkan tó máa tì mí dì sókè.
Tẹ̀síwájú.
Mo lè má nìkan tó máa tì mí dì sókè. So èmi ò rí, èmi ò bá gbọ́n ọjà, gbogbo wọn ṣe lọ́rẹ́ mi, torí pé àti bá ẹni tó ṣe burúkú fún yàn lẹ́yìn, ó lè padà wá ṣe dáadáa fún yàn ní ọ̀la. Ah, èèyàn kan ti sọ fún mi pé, ah, wá, wọ́n ní ká lọ gbowó ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ láti abroad, wọ́n ní ká náà lọ jẹ́ inú owó ẹ̀, ìwọ náà lọ gba tiẹ̀ ń bẹ̀. Oríṣiríṣi ìdojúkọ. So mélòó lèèyàn fẹ́ sọ? Ìtí èèyàn bá rántí ni mí máa inú ilé gbà mí, màmá jókòó bomi á lè máa yọ lójú ni pé, ah, bó ló ṣe wá rí báyìí, bó lè yọ ṣe wá le tó báyìí. Àmọ́ orí ìṣítí náà tún máa kì í, á tún máa fún wa ní, á tún máa mú wa ní ọkàn le láti tún move ahead, láti má ba ẹnikẹ́ni jà. Gbogbo ẹrọ̀fọ̀ tó bá ta síyàn lọ́nà ló ní ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa, àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣe dáadáa náà, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́.
Okay sir. Bàbá, lẹ́ẹ̀kan ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn videos pé mélòó lẹ ti yà báyìí báyìí?
Mo ti ya Ọmọ Pàǹdọ̀rọ̀ tí mo yà ní Brazil, shot by Femi Bello, God bless you, ó ti wà lamẹ́ríkà sí now.
Okay sir.
Mo dẹ̀ ti ya Aiki Aiki yẹn, but mo ṣe ya kó tẹ̀ mí lọ́rùn, mo sì tún máa tó yà. Àmọ́ mo gbé ìgbésẹ̀ láti ya drop orin kan ní oṣù yìí tí máa ya fídíò ẹ̀ náà lóṣù yìí.
Okay sir.
So lẹ́yìn project méjèèjì yẹn, a máa focus lórí put gbogbo energy wa sórí EP tó fẹ́ drop now. Then the you know there's so many underground work tá à ń ṣe lórí movie Ọmọ Pàǹdọ̀rọ̀, because a gbọ́dọ̀ kàn sọ pé a kò fẹ́ ya fíìmù, a gbọ́dọ̀ farabalẹ̀ ká tó dáadáa ká tó yà. So àìmọye iṣẹ́ ń lọ ní background, àìmọye research sọ pé n ta bá sọ fún yín nínú fíìmù báyìí, tẹ́ bá lọ fact check ẹ̀, ẹ̀ máa gbà bẹ́ẹ̀ ni. So oríṣiríṣi iṣẹ́ pọ̀ tá à ń ṣe lọ́dún yìí.
Okay sir. Ẹ ń sọ̀rọ̀ nísìnyí nípa àwọn videos, ẹ ń sọ nípa EP, ẹ ń sọ nípa movie tí ẹ ń plan.
Bẹ́ẹ̀.
Ibi tí fẹ́ lọ ni pé ṣé ẹ wà l'under record label ni àbí ẹ partner? Because báwo ni àwọn funds, àwọn support financially ṣe ń, àbí ẹ ní company kan tí ẹ jọ ń ṣe papọ̀?
Well, for now mi ò ní company tí a jọ ń ṣe papọ̀, torí pé àwọn èèyàn máa ń fẹ́ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ gbéra yín débì kan náà kí wọ́n tó support yín, so which is not bad. So mo ti dá ti tọ̀dọ̀ tèmi lẹ̀, òun là ń pè ní Sam Grand Music Empire. And then I'm also a businessman, don't forget. Mo máa ń kó obì àtorógbó àtàṣọ ìbílẹ̀, ìlẹ̀kẹ̀, àwọn nǹkan tó fi ń ṣe ìṣẹ̀ṣe, mo máa ń kó lọ sí Brazil. So mo lè wá ń bí, mo dẹ̀ láwọn tajọ jẹ́ ọ̀rẹ́ náà tó yẹ pé even tí ì bá travel, àwọn náà travel láti mú àwọn nǹkan yẹn lọ láti bíbá sọ́hùn. Ọjà dẹ̀ wà fún lọ́hùn tí ì ṣe pé nǹkan tí èèyàn ṣe máa lọ gbélẹ̀ pé ṣó máa tà bí ò ní ta. Ọlọ́run bá wa ṣe yẹn. Tá bá ti gba ìwé tó lẹ́tọ̀ọ́ ń bí, àwọn ìwé quarantine, agriculture, oríṣiríṣi bẹ́ẹ̀, tá bá ti gbà, wọ́n jẹ́ ká rí gbé lọ. Tá bá ti rí gbé lọ, pápápá mo tún dé padà. But for now, for like a whole year now, mo máa wà Naija báyìí láì travel rárá, torí mo tún láwọn èèyàn tọ́nà tẹ́mi náà lè sọ pé, ah, sábà ń gbé kíní lọ, sábà ń gbé kíní lọ. So àwọn owó tí mo rí láti ibibẹ̀ yẹn náà la tún fi ń support gbogbo project tá à ń ṣe yìí. So gbogbo ẹ̀ náà gba ètò, a gbọ́dọ̀ máa tó ní ẹ̀ẹ̀kọ̀kan ní ká má ti rí méjì bọ́ná ní, sorry, ẹ̀ẹ̀kan náà. So àwọn agbádá wa lọ́hùn yẹn táwọn òyìnbó bá ń wọ̀, ó tún máa ń múnú wa dùn pé, ah ah, òyìnbó ń dífá. Òyìnbó kan ti approach, ó lóun fẹ́ kọlà. Bẹ́ẹ̀ ìkan wà tó ń mu kọfí lójoojúmọ́ sódà kó lè nírú àwọ̀ tèmi ní, kóun lè dúdú bíi Tèmi.
tiwa.
Ó bá àwọn tiwa ń bíbà, wọ́n máa lo oríṣiríṣi nǹkan káwọn lè pupa.
Cream, àwọn ẹ̀pà, àwọn ẹ̀pà.
Àwọn òyìnbó nìsín wọ́n ti gbàṣà tiwa lọ́wọ́ wa báyìí.
Àti take over.
Torí pé ẹ̀ ń take over, àwọn wá sílé Ifẹ̀ mi wá kọ́ Ifá.
Wọ́n wá sí Ilé-Ifẹ̀, wọ́n wá sọ̀yọ́ bí.
Ọ̀ṣun Òṣogbo festival.
Ọ̀ṣun Òṣogbo, àwọn tẹ̀ tí fẹ́ gba Ọ̀ṣun Òṣogbo yẹn sí, torí pé the biggest party tó ń ṣẹlẹ̀ ní Brazil sí, which is the carnival, òun ni ló ń sọ̀rọ̀. It's all about ìṣẹ̀ṣe Yorùbá lásán. Wọ́n mú tàwọn culture míì mọ́ bíi ti China kankan, àwọn àyàbá mi táwọn náà tún rí, ṣùgbọ́n èyí tó rí dominate ẹ̀ jù, òun ni tó bá lọ sọ̀rọ̀ nípa Èṣù, wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀ṣun, wọ́n sọ̀rọ̀ nípa Ọya, wọ́n sọ̀rọ̀ nípa àwọn Ṣàngó, àwọn òòṣà tá níbí, bí wọ́n ṣe máa ṣe gan. Ẹ̀yin gan ẹ máa wò pé ṣé àà ṣé kìí ṣe pé bíbá làwọn Ṣàngó ti wá
Ló kọ́ wọn.
Ẹ jẹ́ Yorùbá gan máa wọ pé.
Ẹ jẹ́ Yorùbá gan máa wò pé ah, kí ló ṣẹlẹ̀ báyìí gangan?
Ta ló kọ́ wọn lé?
Tí wọ́n ti gbà lọ́wọ́ wa. Ẹ tí wọ́n tún wá rántí láti ìgbà kan, àwa la máa ń lọ sí Kàtàngúà lọ kó aṣọ òyìnbó àlòkù. Ah, ọ̀rọ̀ ti change báyìí o. Àwọn aṣọ agbádá tí n bá kó tó jẹ́ kí bí aṣọ àlòkù tèmi náà tún ṣe dáadáa, tí n bá package ẹ̀ àti ilẹ̀kẹ̀ wa, tí n bá kó dánwò nísìnyí, òun làwọn náà ń wọ̀ báyìí.
Wọn kó lè.
Wọn owó gidi ló ń kó lè. Now ọjọ́ tó wà important ló máa wọ̀, tó máa feel like bí ọba. So ṣe ẹni bí tí àṣà Yorùbá tó gbilẹ̀ dé báyìí, ó jẹ́ nǹkan ìwúrí fún mi pé à ń rówó díẹ̀. Ó tún jẹ́ nǹkan tó yẹ pé a tún wà proud of. Tó yẹ pé àwọn pé ah, àwa gan nígbà bí wọ́n fẹ́ jáde, àmọ́ àwọn pé jẹ́ kí n lọ wọ shirt and trouser. Ah ah, kí ló kọ́ òyìnbó pẹ̀lú yẹn? Òyìnbó tó ń ṣiṣẹ́ bank tó bá yẹ kó oníṣẹ̀ṣe ni, ó máa wọ agbádá ẹ̀ lọ sọ́fíìsì ni. Àwọn agbádá ẹ̀ lọ sọ́fíìsì ni o, ó lè agbélẹ̀kẹ̀ sọ́rùn.
Sọ́rùn.
So irú ìbáyìí kò sẹ́ni lè ṣe bẹ́ẹ̀.
Ó jẹ tán ni.
Irú nǹkan báyìí, irú nǹkan tí ẹ sọ yìí, ó jẹ́ ohun ìyàlẹ́nu tó sì yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwa tá a jẹ́ ọmọ Yorùbá, pàápàá tó yẹ pé à ń kí fẹ́ sọ èdè Yorùbá sí ọmọ wa ńlé. Wọ́n á ní èdè Yorùbá pé vernacular ni. Wọ́n á ní Yorùbá sọ ní àwọn iléèwé wa gan, wọ́n á ní wọ́n tó speak vernacular. Àwọn tíṣà wa náà, àwọn tíṣà wa, àwọn olùkọ́ wa ní ilẹ̀ Yorùbá àsìkò yìí wọ́n ń ṣe náà.
Ìgbà yẹn. Dìsín.
Gbogbo àwọn ní private school àti kìnnìkan yẹn, wọ́n jẹ́ káwọn ọmọ sọ Yorùbá. Yorùbá tí àwa fojú wò pé èdè ìfúnkẹ́ tó bá ń sọ Yorùbá máa ní bóyá kò kàwé.
Àní kò gbọ́n.
Wọ́n á ní àkó kàwé, ọpọlọ ẹ̀ ó kéré bọ̀, tó bá ti ń tó òyìnbó ni ah ẹ̀ ìfúnkẹ́ ni ẹ gan, ẹ tó sọ òyìnbó gan kó má ní ọpọlọ tó ẹni tó ń sọ Yorùbá máa ní ah, olóyìnbó yẹn ni orí rẹ̀ pé jù.
Ká gbéṣẹ́
Ẹ wá wo sí ìlú yìí ní ọ̀dọ̀ àwọn funfun náà, àwọn náà tún wá mú kínní ní ọ̀kúnkúndùn, àwọn náà gbé sórí ìjọ àwa tiwa lọ. Ẹ̀yin tẹ́gẹ́ ẹ ti ríta, ẹ ti rí lé, message wo lẹ fẹ́ send sí àwọn èèyàn wa, pàápàá àwọn tó jẹ́ Yorùbá gangan?
Nǹkan tí èmi máa ń sọ ní gbogbo ìgbà ni pé tí bá ti láǹfààní láti sọ̀rọ̀ báyìí, ó ní pé ẹ má ẹni tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ ni. Àṣà wa táwa rò pé kò dáa yẹn, àwọn òyìnbó ti gbà lọ́wọ́ wa báyìí o, wọ́n tún máa padà ta fún wa. Torí pé ẹ bá dé Brazil sìn, ẹ bá lọ ilé aláwo mi, òyìnbó lẹ bá tó dífá mẹ́, á sì ní kẹ́ mówó ojú ọpọ́n lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé wọ́n ti máa tà fún wa bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? So mo dẹ̀ make sure pé àwọn ọmọ tèmi bí o, wọ́n sọ Yorùbá, wọ́n sọ òyìnbó, wọ́n sì sọ Portuguese. Mo dẹ̀ ti kó wọn wálé báyìí pẹ̀lú ìyàwó mi pé okay, ẹ jẹ́ kí èmi náà lọ focus lórí nǹkan tí ó wù mí láti ṣe, torí a máa wà lọ́wọ́ ẹ báyìí, tá a bá ṣe nǹkan tó wù wá láti ṣe, ọkàn ò ní papọ̀ sójú kan, orí ẹ kàn máa wò pé ẹ̀yin jẹun kò yọ lára yín. Ẹ bá wá find out dáadáa rí pé nǹkan tẹ́ fẹ́ ṣe, tẹ́ ti ṣe yẹn, òun ló jẹ́ big problem. So to the extent pé èmi tún fi Yorùbá ṣe ẹ̀kọ́ fún àwọn èèyàn lọ́hùn, mò ń kọ́ láti tún gbowó. Mo fẹ́ fi àkíyèsí sọ fún yín pé, àkókò yìí sọ fún yín pé ní school wọn, university wọn, Yorùbá ti wà ńbẹ̀ nínú as a course. Ní ìlú yẹn as a country, wọ́n máa bẹ̀rẹ̀ Yorùbá Day, ọjọ́ tó máa yà sí ọ̀tọ̀ fún Yorùbá nìkan tí gbogbo èèyàn á jókòó sílé. Wọ́n á dẹ̀ lọ sí ìgbàgede tí wọ́n á wọ aṣọ Yorùbá, wọ́n á jẹ ẹ̀bà, wọ́n á jẹ oríṣiríṣi oúnjẹ ilẹ̀ wa.
Wọ́n á ṣe bí ọdún ńlá.
Wọ́n á ṣe bí ọdún ńlá. So ó ti wà ń sìn. So àwọn tó àrípá tó tún gbé lárugẹ nígbà yóò nílé Ifẹ̀ àti nílé Ìjẹ̀bú, ó jẹ́ àtẹ bá dójú de ọba, ẹ mọ̀ pé wọ́n kó àṣà dé, wọ́n kó yán àṣà kéré bẹ́ẹ̀. So ẹni tó bá sọ lẹ́nu, ó sọ àpòyà kọ́ ni. Ní gbogbo ìgbà, ẹ má jẹ́ kí èdè ẹnu wa kó parun. Bàtí mi náà wà school, mo sọ vernacular, wọ́n bá kọ́kọ́ kọ orúkọ mi báyìí, wọ́n á tún kọ times two sí. Gbogbo owó oúnjẹ mi báyìí lọ ni mo fi ń san owó vernacular gbà yẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe irú eléyìí, ẹ lọ stop ẹ̀, kò dáa. Ṣùgbọ́n ẹni tó fi Yorùbá kọ́ ní mathematics, á mọ̀ òyìnbó tí mi ò gbọ́, tẹ́tún ní kí wá fi kọ́ mathematics, 2 plus 2, mi ìmọ̀ tó ń jẹ́ plus. Yàtọ̀ wá lè ní gbogbo àwọn course gan ní Yorùbá, bóyá ẹni tí a rò pé kò mọ̀wé yẹn gan, bóyá àwọn gan ló máa jẹ́ ẹni tó mọ̀wé jù. Torí studies sọ fún wa pé Wọ́n mú Yorùbá sínú inú ilé àti ọmọ Germany sínú ilé. Wọ́n fi Yorùbá kọ́ ọmọ tí Yorùbá ní ẹ̀kọ́ ọ̀hún. Wọ́n dẹ̀ fi Germany, wọ́n fi kọ́ ọmọ tí òyìnbó yẹn ní ẹ̀kọ́ tó fẹ́ kọ́ kọ́. Ọmọ Yorùbá ló gbégbá orókè nítorí pé Yorùbá ló fi kọ́ ní n tó fẹ́ kó ṣe. Ẹni tó fi Germany tó jẹ́ German èdè títẹ̀ gan tó fi kọ́ kò pass tó ọmọ Yorùbá. Ó túmọ̀ sí pé ọmọ tẹ́lẹ̀ pé kò mọ̀wé yẹn, tó bá yẹ pé wọ́n fi ẹ̀kọ́ Yorùbá ni wọ́n fi kọ́ ní tẹ́ni kó wá lọ kọ́ ní school yẹn, òun kan ló máa jẹ́ number one níbẹ̀. So ẹ má yẹ ká kó èdè wa dànù, àṣà wa ká má ṣe gbàgbé ẹ̀. Gbogbo ibi tá a bá wà láyé, ká make sure pé à ń represent pé ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá gidi látara ìwà wa. Wọ́n ti mọ̀ pé Yorùbá ló níwà ìpẹ̀lẹ́. Wọ́n ti mọ̀ pé Yorùbá ló máa hùwà gidi tí ò ní hùwà kò tọ́. So láti bí àṣà wa, ẹ̀kọ́ ilé wa àti bá ṣe jẹ́ ọmọ Yorùbá yẹn, ẹ kó máa hàn ní gbogbo ìgbà, gbogbo ibi tá a bá wà, ká sì lè ní ìgboyà láti sọ pé ọmọ Yorùbá ni wá. Kó má jẹ́ ẹ̀kọ́ tó ń tì wá lójú, torí kò yẹ kó tìyàn lójú tí ìbá ṣe pé orí èèyàn gbálẹ̀ gan. Báwo lèèyàn ṣe máa sọ pé tóun ti wá tì òun lójú? Ṣe understand? So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ìjọ tí ẹ̀ níṣẹ́ tẹ́ fẹ́ rán sáwọn ìjọba wa lórí ọ̀rọ̀ àṣà àti èdè wa yìí?
Ah, lórí àṣà àti èdè wa, fún àwọn olórí wa, àwọn tó ń darí wa, tí wọ́n dẹ̀ ní wálẹ̀ mọ́ láéláé, kán make sure pé nínú ilé ìwé wa níbí báyìí, kán jẹ́ kí Yorùbá kó jẹ́ major major language táwọn èèyàn wa máa lò. Èyí tó bá jẹ́ ọmọ Yorùbá, ẹ fi Yorùbá kọ́ ní mathematics. Èyí tó bá jẹ́ ọmọ Ìgbò, ẹ fi Ìgbò kọ́ ní mathematics. Èyí tó bá jẹ́ ọmọ Haúsá, ẹ fi Haúsá kọ́ ní mathematics. Kẹ́ wá máa wò bóyá wọn ò ní gbégbá orókè. So because nǹkan tó jẹ́ pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ ìwé kò ju pé ká lè bára wa sọ̀rọ̀, ká lè gbọ́ra lágbọ̀ọ́yé, ká lè ṣe ìṣirò, kó sì rí bá ṣe bí ó ṣe yẹ kó rí. Kì í ṣe pé ká wá máa fi èdè tá a gbọ́ ká fi wọn á kọ́ ọmọ ní ilé ìwé. Ọmọ mi gan tí ò tiẹ̀ mọ̀, "Hey, go, go, you come here," kò gbọ́. Ẹ wá ní kó sọ pé two plus two, one, kò ní mọ̀. Ẹ sọ pé ọ̀kan fún ọ̀kan, fi ọ̀kan kún ọ̀kan, ó jẹ́ mélòó? Jẹ́ méjì. Kíákíá báyìí ló máa pick ẹ̀. So kọ́n dẹ̀ tó bá wa dá sí ọ̀rọ̀ entertainment, kọ́n fún wa ní owó, torí kò rọrùn fún ẹni tó ní talent tí ò lówó lọ́wọ́. Oríṣiríṣi wàhálà, ìdojúkọ ló máa ń ṣẹlẹ̀. Tí a bá wà pé ẹ nífẹ̀ẹ́ wa dọ́kàndọ̀kàn, ẹ bá wa ṣe kíní kó pé káwọn tó ń ṣe piracy náà kẹ́ gbàgbára lọ́wọ́ wọn. Tá a bá ṣe fíìmù síta, kó jẹ́ pé iye tá a fi ṣe fíìmù á rí àtúrí èrè tó lẹ́ni bá ṣiṣẹ́, ó yẹ kó rí nǹkan jẹ. A gbọ́dọ̀ tún máa ṣe fíìmù, ká máa produce fíìmù, ká máa rówó, kó ká máa rówó jẹun, ká má rí èrè nídìí ẹ̀. So kọ́ bá wa dá sí gbogbo yẹn náà, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Wọ́n wípé ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ lò bí ọdún 10 ní Brazil.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ lè bá a sọ Portuguese?
Ah, bẹ́ẹ̀ ni, mo lè sọ Portuguese. Oi, tudo bem? Como você está? Você está bem? Now, mo lè fi, kò sí nǹkan tí mo lè fi Portuguese sọ, torí ẹ tó lè sọ pé ẹ wọ́n sọ yín di ọmọ onílùú lọ́hùn, ẹ gbọ́dọ̀ lè gbọ́ èdè wọn. So bí mo ṣe gbọ́ èdè wọn ò ju wípé ìgbà tí mo dọ̀hùn, mo kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe olùkọ́ni, torí mi ò kọ́ níṣẹ́. So mo wá wò pé, ah, ibi tá a wà yìí, wọ́n fẹ́ gbọ́ English, wọ́n dẹ̀ fẹ́ gbọ́ Yorùbá. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí, mo lọ tẹ flyer, mo wá bẹ̀rẹ̀ sí í pín. Mo rí pé ìgbà tí mo tún pín, ah, àwọn èèyàn ò dá mi lóhùn. Ibì kan wà tí wọ́n ti máa ń ṣe èékánná, tí wọ́n máa ń gé èékánná. Àwọn olówó ló ń gé èékánná ńbẹ̀. Èmi náà bá tọrọ owó lọ́wọ́ brother mi pé ṣé ẹ fún mi lówó jẹ́ kí n lọ bẹ̀ yìí. Ìjọ́ tí mo lọ gé èékánná ńbẹ̀ ni mo pín ìwé fún wọn ńbẹ̀. Ibẹ̀ lẹ́nìkan tó jẹ́ òṣèré gbajúgbajà tí wọ́n lọ́hùn ló ṣe pè mí nìyẹn pé ṣé mo lè máa kọ́ òun ní ọ́fíìsì òun, òun àtàwọn ọ̀rẹ́ òun. Bó ṣe pé mo bẹ̀rẹ̀ sí í kọ́ wọn ní English àti Yorùbá nìyẹn. So látara bẹ́ẹ̀, àwọn náà ń kọ́ mi ní Portuguese, àwọn èmi ò sanwó fáwọn, àwọn ló sanwó fèmí tí mo fi kọ́ wọn ní èdè.
Ẹ lọ gbọ́ ọmọ Yorùbá fún wọn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ilé.
So láti bẹ̀ lọ ni mo ti bẹ̀rẹ̀ sí gbọ́ èdè yẹn. Mo wá tún wá kó láàárín àwọn èèyàn wa, mo lọ ń gbé láàárín àwọn tó jẹ́ funfun. So mi ní choice ju pé kí n sọ Portuguese yẹn náà lọ.
Lọ.
Láti mingle pẹ̀lú wọn.
So mo tún fi àsìkò yìí sọ fún yín pé ọmọ ìlú bẹ̀ ni mí. Mo jẹ́ Brazilian and Nigerian.
Nigeria.
And bí ọdún bí 5 or 6 years ago, I think bí 5 years náà ni, a rí òṣèré kan tó jẹ́ olórin gbajúgbajà, King Dr. Saheed Òṣùpá, wọ́n wá sí Brazil ní ọdún yẹn. A dẹ̀ pé pẹ̀lú àwọn tí wọ́n jọ jẹ́ bí ṣé Agbátẹrù tẹ kó wọn wọlé, tẹ organize bò kíní yẹn.
Agbátẹrù.
Báwo ni Experience yẹn, báwo ló ṣe lọ?
Ah, ó jẹ́ nǹkan ìdùnnú fún mi o. God bless Sir King Saheed Òṣùpá. Nígbà tá a pè wọ́n gbà yẹn, ẹni tó ṣagbátẹrù ẹ̀kọ́ gangan kọ́ lè ní Wálé Oyètó Oyètádé àbí Orotóyè àti Alhaji wa Orotóyè kan fúnra wọn. Then pẹ̀lú àwọn Alhaji Kimi, Alhaji Akeem. Then wọ́n pè mí sí gẹ́gẹ́ bí ọmọdé tèmi pé òṣèré nìwọ, báwo la ṣe máa ṣe? A bẹ̀rẹ̀ sí ní compose bí a ṣe lè ṣe tó lè rọrùn. A dẹ̀ pé King Saheed Òṣùpá wọ́n, torí pé àwọn náà jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n fi àṣà ṣeré.
àṣà
So bá ṣe pé wọ́n lọ́wọ́ kan báyìí lọ́dọ̀ wa lóhùn, wọ́n dẹ̀ lọ́pọ̀ àwọn interest, báyìí la ṣe máa rìn, báyìí la ṣe máa rìn. A dẹ̀ ṣe àlọ́, a dẹ̀ lágbára Ọlọ́run, a dẹ̀ ṣe show mẹ́rin náà tí inú àwọn náà dẹ̀ dùn. Ah, torí àwọn èèyàn wa túyáyá túyàyà jáde pẹ̀lú agbádá, everybody da agbádá ìbólẹ̀ ní àti ìlẹ̀kẹ̀ lọ́rùn, tó jẹ́ pé ìgbà tí King Saheed Òṣùpá gan máa rí ìfẹ́ àwọn èèyàn tó ń jáde sí wọn gan lásán pé ah, àṣà àti ṣe wà ń bí o. So jẹ́ apart from the money, àwọn gan wọn inú wọn dùn láti lè ṣe eré pẹ̀lú wa. Ìfà tó bá wa ṣe eré bíi pé ẹ̀rù pa àtijọ́ mọ́ra rí tipẹ́tipẹ́ ni. God bless you. Àdẹ̀ṣe yẹn ọlọ́dẹ fún wa ṣe ní ìsinmi, a tún plan ní pẹ̀lú láti gbé àwọn míì lọ. Ẹ̀mọ́ bí ìlú ṣe rí ìsìn láti gba COVID-19, wọ́n ti da gbogbo kíní yẹn, ti da gbogbo plan yẹn rú, ṣùgbọ́n a tún ti bẹ̀rẹ̀ sí ṣèpàdé ńsìn láti tún mọ báyìí tó máa ṣe yẹn, tó fi yẹn ṣe business by the side.
Yes, sir. Àárẹ̀ kankan a máa ń rí bàbá wa Ìbà Gani Adams Lógúnfẹ̀ ní Brazil náà. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà tún máa ń pẹ̀lú àwọn ọbẹ̀ yẹn náà. Báwo ló tún ṣe jẹ́? Ṣé bó ṣe wà ní entertainment náà lẹ tún?
Bẹ́ẹ̀ni.
Àbí ọmọ ẹgbẹ́ OPC ni wọ́n?
Ẹgbẹ́ OPC ní.
Ah, mi kì í ṣe OPC o, mi kì í ṣe ọmọ ẹgbẹ́ OPC o. Àmọ́ lọ́hùn-ún wọ́n máa wá ṣe summit. Summit yẹn kì í ṣe fún àwọn OPC, fún gbogbo ẹgbẹ́ ọmọ, fún gbogbo ẹni tó jẹ́ ọmọ Oòduà pátá, gbogbo ọmọ Yorùbá pátá ló máa ń torí ẹ̀ wá. Then Ìbà Gani Adams tó bá ti wá fún summit bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá ṣí àwọn ọmọ Yorùbá létí láti má sọ ilé nù. Náà wọ́n tún ní ọ̀rẹ́ kan lọ́hùn tó jọ ń ṣe, Ọba Adéròmú, tó jẹ́ ọba Ògbóni gbogbo South America. So àwọn náà tún máa ń ṣagbátẹrù ẹ̀ náà pẹ̀lú àwọn aláàjì, àwọn èèyàn wa tó jẹ́ pé tí wọ́n ní fọ̀, tó ní fọ̀, tó náà lágbára nílùú bẹ́ẹ̀ yẹn. Wọ́n lójoojúmọ́ ló ń ṣe pé kí àṣà àti ìṣe yẹn kó má kú. Àti bàbá wa Ẹlẹ́bùìbọn, bàbá wa tó wàjà, ọba tó wàjà, ọba wa àná Ọlọ́yọ̀ọ́ Àti Ọ̀nìrìṣà.
Ọba Lámídì Adéyẹmí.
Wọ́n máa ń wá gbogbo ìgbà ló máa ń wá, tíjọba Brazil dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n. Even mo yẹn sọ fún yín, wọ́n ti kọ́ ilé òòṣà sí Rio Janeiro tó yẹ pé wọ́n irú tí tó wà ní Ilé Ifẹ̀, wọ́n replicate ẹ̀ sí ibẹ̀.
Ìyẹn capital
Capital Brazil.
Ibẹ̀ kọ́ ni, no, Rio Janeiro yẹn jẹ́ ibi tí àwọn dúdú tún pọ̀ sí àti Bahia. A fẹ́ lè sọ pé àwọn ìran Yorùbá ló dominate ibẹ̀ yẹn, nítorí pé ibẹ̀ lẹ ti máa rí fùfú, ẹ̀rọ òyìnbó tó ń ṣe fùfú, ẹ̀rọ òyìnbó tó ń ṣe gààrí, tó ń yan gààrí bá a ṣe ń yan iná, ẹ̀rọ òyìnbó tó ń ṣe epo. So tó dẹ̀ pé wọn ò lè jẹun láì rata, tó ti jẹ́ pé bí ìṣe wa ni. So àwọn náà really gbé òòṣà yẹn dání jù ní gbogbo side ibẹ̀ yẹn ní àwọn Bahia, Rio Janeiro. Ṣùgbọ́n Rio Janeiro kọ́ ni capital Brazil, Brasilia ò ní capital Brazil. So àwọn èèyàn, àwọn bàbá wa yìí náà jẹ́ kí àwọn àṣà wa kó parun. So tó bá ti wá wá bẹ́ẹ̀ yẹn, èmi gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ni mo máa ṣe agbátẹrù show yẹn. So wọ́n dẹ̀ máa ń like mi. So ìgbà míì gan wọ́n máa ń bù mí lówó, máa ń bù mí lówó gidi tèmi náà kó sápò tí màá lọ fi ṣọmọ ọkùnrin. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà à ṣe fowó, à ṣe fún ìfẹ́ ni. Ṣùgbọ́n látara bẹ́ẹ̀, tó bá rí irú àwa ta kéré báyìí pé ah, irú eléyìí tó tún gbé àṣà dání báyìí, so wọn kó yan wa kéré. Tá bá dẹ̀ pé wọ́n lọ́kàn ló ń dá wa lóhùn.
Ẹ tó bá wo àsìkò yìí, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀yin ti lọ, ẹ ti bọ̀, ẹ bọ́mọ jẹ́. Yorùbá ló ń dán lẹ́nu yìí, ẹ̀ ń sọ òyìnbó, ẹ̀ tún ń sọ Portuguese. Advice wo ni ẹ lè fún àwọn tó sọ pé "Ah, a fẹ́ jápa ni o, ah, èmi náà fẹ́ lọ kíní kan, fẹ́ lọ kíní kan"? Ìmọ̀ràn wo lẹ lè fún àwọn tó ń gbé lẹ́kàn pé àwọn fẹ́ jápa kúrò nílùú?
Gbogbo àwọn ọ̀dọ́ náà fẹ́ jápa báyìí.
Èmi ò lè ní kó má japa o. So number one, ìgbà tó dé bólúgbọ̀n tèmi náà, mo jápa ni o. Ah, bẹ́ẹ̀ ni, Tó dé bólúgbọ̀n tèmi náà mo jápa ni, ṣùgbọ́n gbogbo ibi tí a bá máa jápa lọ, ká make sure pé a béèrè information dáadáa. Àwọn ìlú kan wà tó jẹ́ pé àwọn amúnisìn ni wọ́n gẹ́gẹ́ bí ẹrú, tí èèyàn ò gbọdọ̀ lọ síbẹ̀. Ìlú tí ò bá ti kó èèyàn mọ́ra, tó jẹ́ pé ìwé ò rọrùn bẹ́ẹ̀, iṣẹ́ ò rọrùn bẹ́ẹ̀, kò yẹ ká lọ bẹ̀. So ẹni bá sunkún, á ríran. Àwọn ibi kan wà tó jẹ́ pé èèyàn ò gbọdọ̀ lọ rárá. Àwọn bí àwọn tó ń lọ Libya, àwọn tó ń lọ sí Oman, tó ń lọ káàkiri, tó lọ fi wọ́n ṣiṣẹ́ ẹlẹ́gbin, Tó fi wọ́n ṣe, máa advice wọn kó stop láti máa lọ.
ẹrú.
Torí ikú wà ńbẹ̀, àrùn sì wà ńbẹ̀. Ká farabalẹ̀ dáadáa. Tí a bá fẹ́ jápa, ká farabalẹ̀, ká ní sùúrù, ká béèrè information dáadáa. Kó má kàn jẹ́ pé anywhere tẹ́ bá rí ẹ jù mí sí.
Ah.
Ìyẹn léwu. So ju gbogbo ẹ lọ, ká sì mú ọmọlúwàbí wa dání. Torí ọmọlúwàbí, ìwà, òun ló ṣe kókó jù. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ sọ ìwà nù ni. Kò fi bẹ́ẹ̀ sọ ọmọlúwàbí nílùú wa yìí mọ́. Tẹ́ bá sọ pé wọ́n ń bọ̀ láàárọ̀ báyìí, ó dalẹ́ kan tó dé. Tẹ́ bá lẹ́jọ́ ṣe business, wọ́n ṣe máa bù yín lẹ́sẹ̀ là máa wá. Ṣùgbọ́n a gbàdúrà fún gbogbo yín pé Ọlọ́run á tún bá wa tún ọkàn yín ṣe o. Torí pé a gbàgbọ́ pé kì í ṣe gbogbo èèyàn náà ni èèyàn burúkú. So kẹ́ tó travel, kẹ́ tó jápa, ẹ béèrè information dáadáa o. Ẹ sì má jẹ́ kí wọ́n lù yín jìbìtì.
Ẹ jẹ́ ká padà sí di orin yín díẹ̀. Ó dà pé àyíká rẹ̀ ìfẹ́ náà máa kásẹ̀ ètò ńlẹ̀.
Okay.
Àwọn arípáyé ti di ayélujára ń sìn.
Platforms.
Àwọn èèyàn ra record àǹtí bọ̀ kí ni so ní gbogbo àwọn platform tí wọ́n ti lè get orin. Èèyàn wà nínú, èèyàn wà ní toilet, èèyàn wà lẹ́nu, èèyàn lè gbórin.
Everywhere.
Àwọn bo ni a lè ti rí àwọn orin yín?
Ah, everywhere lẹ ti lè lórí mi. Tẹ́ bá ti lè kọ orúkọ mi, Breezy ọmọ Pàǹdọ̀rọ̀, ẹ rí. Tẹ́ bá kọ Breezy Ike, ẹ rí. Tẹ́ bá kọ Breezy Sisi Èkó, ẹ rí. All social media platforms. Tẹ́ bá fẹ́ wá tẹ̀lé mi lórí ayélujára, Breezy Bawz, BREEZZY BAWZ.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
BREEZZY BAWZ ní all social media platforms. Bó jẹ́ lórí Twitter ni, bó jẹ́ lórí Instagram ni, bó jẹ́ lórí Facebook ni, òun náà lè máa bá káàkiri. So ẹ jọ̀ọ́, ẹ continue láti máa download orin wa, because tẹ́ ẹ bá download ẹ, tẹ́ ẹ bá ń gbọ́, òun làwa náà fi rí kan jẹ.
Stream it.
Kẹ́ ẹ máa stream ẹ ní gbogbo ìgbà. Everywhere ló wà, kò síbi tẹ́ ẹ tẹ̀ sí. Ó wà ní Boomplay, ó wà l'Audiomack, ó wà ní Spotify, ó wà lórí Apple, ó wà lórí Apple, ó wà lórí iTunes, ó wà lórí everywhere ló wà.
Yá, ká tó máa lọ, ẹ bá orin Pàǹdọ̀rọ̀ yẹn mi gan fẹ́ràn ẹ̀, ẹ bá kọ́ lẹ́ẹ̀kan sí so ká máa lọ lé wa.
Nínú ọ̀fìn, nínú ọlá, lọmọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà o. I'm gonna make it to the top. Oh. Títa ríro là ń kọ́là o. Bódélẹ̀ tán àdóge o. I'm gonna make it to the top. Oh. I've got my mind on the crown. That's what I'm all about. I no go look back. I no go look back. There's nothing stopping me 'cause I'm heading for the throne. I no go look back. I no go look back. Nínú ọ̀fìn, nínú ọlá, nínú ọ̀fìn, nínú ọlá, nínú ọ̀fìn, nínú ọlá ọlá o. All right, èèyàn wá lé o, ó dàbọ̀.
Ẹ má bínú, ẹ bá jẹ́ ẹ̀kan sínú fún àwọn tí wọ́n fẹ́ pè é sí iṣẹ́, wọ́n fẹ́ collabo ní o, kẹ́ wá kọrin fún wọn ní stage, ní show kan bẹ́ẹ̀, advert, promotions, báwo ló ṣe lè get in touch pẹ̀lú yín?
Ah, kọ́ send DM, then wọ́n tún lè bá mi sọ̀rọ̀ lórí 08026335232.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sà.
08026335232.
Yá, nínú ọlá, òun náà ni ọmọ Pàǹdọ̀rọ̀ ń dàgbà. Gbogbo apáta náà ni a máa dàgbà. Èmi náà ò ní look back. Èmi náà ò ní look back.
Ẹ má give up.
Ẹ ṣe ọ̀sẹ̀ oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́, àwọn náà ni, gbogbo wọn náà ni a kí pé wọ́n kú àìbínú. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún àsìkò tí wọ́n fún wa láti èní ní ọjọ́ Monday, kò easy ká mú gbajúmọ̀, ká mú mọ́lẹ̀ láti bí 40 ìṣẹ́jú.
Ọjọ́ ajé.
A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fún wa ní àsìkò láti bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí live náà, wọ́n náà la dúpẹ́ lọ́wọ́ yín for the past 43 minutes. Gbogbo yín ẹ kúrò níbí, ẹ dúró tí wà ní tàbí fi parí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Àtúnlọ náà, àtún padà bọ̀ lọ́jọ́ mi. Gbogbo ire gbogbo lọ́dẹ wa, ó dàbọ̀.
Dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.